Thousand dollars sí ẹ̀ fún èmi gbé tó kù bọ̀.
Ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
A lè ṣe bẹ́ẹ̀, arówó ká fi parí gbogbo show. Nígbà tá a parí show, táàmì ẹni wọn àti Alpha tán ní tán ń ṣèwé láàrin ara wọn, wọ́n ti fún one year ṣe àpé one year yẹn kò gbọ́dọ̀ lap bá ní ẹ̀yìn odi. So nǹkan tó fà á tó fi fi wálẹ̀ ní Amẹ́ríkà yẹn, tó fi lọ sí London yẹn, torí ìwé yẹn. Nígbà tá a ti níṣẹ́ tá a fẹ́ ṣe fún mọ́, owó ilé wa kò lè san mọ́, gáàsì tán nínú òtútù, kò lè owó jíjẹ mímu wa. Ìrìnàjò tá a wá lọ, tá a fi rí owó díẹ̀ ní gẹ́gẹ́ bí condition tá a gbéra wa, owó yẹn àti A ti ń ná.
Ẹ ti ń ná.
Wọ́n á rò pé ṣé owó Èkó tún máa gbé kò látijọ́ yìí tí mo ti ń rìnrìn àjò pẹ̀lú ọ̀gá yìí kẹ́pọ́dún yìí lọ́lọ́run ṣèyanu pé ah, owó eléyìí mi ò lè náwó eléyìí tán síbi yìí.
Mo kí wa kí wa, mo kí wa kí wa ò, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára Kòwé kò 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 ni mò ń jẹ́. Ẹ nípa ọ̀rọ̀ awuyewuye lórí ọ̀rọ̀ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀mọ́lẹ̀ of Yorùbá land, Ìjẹ̀bú land, sorry for that, of Ìjẹ̀bú land, ìyẹn olórí Akilẹ̀ Ìjẹ̀bú, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, K1 The Ultimate. Ẹ rí i pé fídíò kan Àyànkúnlé àbí bàbá yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n bọ́ síta, wọ́n ṣe àwọn àlàyé oríṣiríṣi irú ìyà tí wọ́n jẹ for how many years tán ti wà pẹ̀lú K1, tí orí bí wọ́n ṣe ní achievement kankan àti gbé àtàwọ̀. Lẹ́yìn fídíò yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn band boys K1 ló padà wá jáde tí wọ́n ń debunk left, right, center and all this thing. Ṣùgbọ́n láàárín ẹ̀ náà ni ẹlòmíràn tó ti jáde o. Ẹlòmíràn tó tún wá jáde, òun ló tún wá ń tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nǹkan tí ojú àwọn náà rí bí K1 Ultimate bó ṣe abandoned wọn sí Amẹ́ríkà, tó sá wá sí Nàìjíríà. Àgbà tó dé Nàìjíríà, tó disband gbogbo wọn. Oh, mo ní he, bàbá K1 The Ultimate. Ọ̀rọ̀ tó ń jáde yìí, ẹ̀yin èèyàn mi, tẹ́ bá yẹ pé ìgbà àkọ́kọ́ tẹ́ máa ń gbọ́ tí àwọn èèyàn máa ń complain nípa K1 The Ultimate, kì í ṣe ìgbà àkọ́kọ́, ó ti pẹ́ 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 tí oríṣiríṣi information nípa àwọn bó ṣe máa ń ṣe sí àwọn band wọn tí ó ti ń jáde, tó ti ń complain. And èmi fúnra lára mi personally, mo ní oore ọ̀fẹ́ láti witness little nípa K1 The Ultimate. Ní was it ọdún wo ni wọ́n ṣe European tour yẹn? Was it not 95, 96? Pẹ̀lú àwọn band wọn tọ́tọ̀ gbogbo Europe. Ìwọ tó bá ń gbọ́ fídíò yìí, wàá lè understand nǹkan tí mò ń sọ. I feel alright, Akin láwa gẹ̀gẹ̀gẹ̀ ẹ́ Akin ní Germany, Asdorf lọ́dún náà ni wọ́n ti play. Ìkan lára àwọn ex wọn, Mommy Junior, sorry to mention ma, she's now a pastor, ni wọ́n arrange gbogbo kinní yẹn. Ọ̀rọ̀ yìí wà ń bẹ̀, ẹ jẹ́ ká gbọ́ tẹ́lẹ̀ náà.
A pe promoter Demola Yufẹsọ tabati ẹ̀ pé kò ní gbàgbó. Ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, bí sáà ṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Àwọn tàdúgbò torí tá a bá ti dé ibì kan, ṣe náà gbalé kan fún wa báyìí, bíi two story building báyìí. Àwọn la máa wà ń bẹ̀. Ibẹ̀ la máa gbé tá a máa fi máa kíni, tá a máa fi máa padà ní Staten Island. Bí sáà bẹ̀rẹ̀ wàhálà, gbogbo àwọn tó kù wọn ò pé, ah, irú kí leléyìí? Nǹkan tá a rò pé bóyá bí kò ní ju ọ̀sẹ̀ kan lọ tó máa lọ, tó máa ṣe kíni, tó máa padà wá bá wa, because à ń láti máa gba Amẹ́ríkà bọ̀ ńlé ni.
Ẹ máa gbọ́.
A lè padà sí London mọ̀gbà tá a rẹ̀ ní nǹkan tí a fẹ́ ṣe.
Ìfẹ́ lọ ṣe.
So a pè ṣàkógbágo, aṣáṣe wàhálà, aṣábẹ̀ wàhálà nulẹ̀. Gíláàsì ilé wa báyìí ló fọ́. Àwọn aládùúgbò náà pé
Ọjọ́
ẹni tó ẹ promoter.
Promoter.
Bí ṣàṣe dé nìyẹn. Abájọ sọ pé a fẹ́ máa lọ́lé. Ticket.
Tó yẹ ká lò ká ní àwa sí Amẹ́ríkà, ticket tó yẹ ká lò padà sí ilé, òun náà lọ ṣe sí àlọ́ nìkan Amẹ́ríkà. Ó wá dìbò lọ yá mi, and return ticket ńgbà yẹn, ẹnì kọ̀ọ̀kan $2,300, $2,300. Aṣáfàfàfàfà, òun ló fi jẹ́ pé owó àwa mẹ́fà lórí ni promoter rí. Ẹ mọ̀ pé owó tó ti sẹ́mi pé òun rí, ó tún ti bọ́ sí nǹkan míì gẹ́gẹ́ bí mẹ̀mí àwa.
Èèyàn tó ń sọ̀rọ̀ yìí, Ismaila Olúmádé, former drummer fún K1 Band, òun ni ó ń sọ̀rọ̀ o. Ní ìgbà tí ó ìwà pẹ̀lú K1 tí wọ́n lọ sí Amẹ́ríkà lọ kọrin, nǹkan tójú wọn náà rí, experience tiwọn, òun ni wọ́n ń sọ. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Àdéhùn tó wà láàrin wọn àti ọ̀gá wa, ó ṣàrà ticket méjì méjì fáwọn méjì, èmi, Pẹ́rí, Yọ̀mí yẹn lórí Jazz.
Olúpẹ̀rí.
Ó ṣàrà ticket àwọn mẹ́fà. Bí ó ṣe rí owó ticket àwọn tó kù mọ́ nìyẹn, tó fi di pé Amẹ́ríkà làwọn yẹn ṣe kí ni
Arómáṣọdún kọ́.
lọ́wọ́.
Làwọn yẹn wà báyìí.
Tó gbogbo wọn tó wà ń gbà Amẹ́ríkà náà lọ́wọ́ àbáyé.
Amẹ́ríkà náà wà. Àwa mẹ́fà yẹn ṣáà la wálé. So wíwálé ta dẹ̀ wálé, èrò ọkàn wa ni pé tó bá dẹ̀ dé, bó bá ṣe máa jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tí èmi ní lọ́kàn ni pé bá ṣe ti ṣe yẹn, òun làwọn máa ṣe ń bí o. Ẹ tí kẹ́ ẹ̀kọ́ tó mọ̀ sí pé bá yẹ ṣe lọ́hùn yẹn, 46 yẹn táwa yẹn, òun náà la máa wà ń bí.
Mo wà pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bó ṣe rí yẹn, torí ní ayé ẹ̀ fún iye ọdún tí mo ti lò yẹn títí dìgbà yẹn, àpò bígbà tẹ́ pàwọn aládé ń kówó fún mi, àbí kò yé yín? Torí irú ẹ̀ ṣẹlẹ̀ rí. So nígbà tó dẹ̀ máa dé, tó máa dé, àwọn tó wà lamẹ́ríkà yẹn wà, àwa wálé, à ń dúró pé tó bá dẹ̀ dé ká máa gbére àníyàn lọ, àbí pé bóyá ó máa gba Amẹ́ríkà yẹn, ó máa lọ pé àwọn Bọ̀ ń bí London ló wá ṣe kí ni ló wá padà gbàdé.
Àwọn tó kù wá jọ máa wálé. Gbà wálé.
Nígbà tá a dẹ̀ máa gbọ́ náà, ló lọ publish pé òun pé àwọn disband, wọ́n disband kẹ̀. Pépà gbé, wọ́n ra pépà wá, á kà á, disband. Àṣẹ ti sọ fún àwọn mánéjà pé kán lọ máa bá àwọn wo nílùú Ìbàdàn, kán lọ máa wó nílùú l'Ógbómọ̀ṣọ́ títí títí títí. Gbà tó dẹ̀ dé, tá a rí i pé àbẹ́rẹ́ ni àbóòtọ́ ni, a jẹ́ pé bí oníkàkú ṣe wà lórí ọwọ́ ẹ̀ nìyẹn. Ọlọ́run kú ṣe passport wá wà lọ́wọ́ wa. Bàṣíṣà tòwé ara wa tó ní kálukú, wọ́n á lọ London, mò ń dé, mò ń lọ, mò ń dé, mò ń lọ, mò ń dé, títí débi pé tán bá lé lọ́hùn, àjọ ń ṣe nù pẹ̀lú àwọn tí àjọ tàjọ kó yẹn náà, tí gbogbo ala ní opportunity, àti Pẹ́rí o, àti Yomi o, àti gbá o, gbogbo ala padà lọ opportunity láti máa lọ sílùú òyìnbó fúnra wa.
Ọ̀tọ̀ Olúpẹ̀rí sì wà pẹ̀lú Wàsíù Àyìndé báyìí sí i.
Ó padà ní. Ìgbà tí bó ṣe rí yẹn náà lórí tẹ́lẹ̀ tí àfijọ́ ń lọ sí ìlú òyìnbó lọ́wọ́ ara wa bẹ́ẹ̀, ìpadà Olúpẹ̀rí ń sìn, ó ṣe padà yẹn bí a lè ju ọdún 2 àbọ̀dún 3 lọ.
Ó lẹ́ ń gbọ́ yẹn o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé. Bàbá K1, ṣé Mr Ismaila yìí tó jẹ́ ìkan lára àwọn drummer yín tí ò sí pẹ̀lú yín mọ́, ṣé àwọn náà tó parọ́ ni tí bàbá ṣé Àyànwọlé àbí Àyànkúnlé bá parọ́? Bàbá K1, wọ́n ní ẹ tú wà yín ṣe, ẹ máa learn láti nice. Ẹ dúró ná, bàbá K1, wọ́n lákágọ́m nìyí, wọ́n ládìín nìyí, ẹlẹ́ṣẹ̀ burúkú, wọ́n lẹ́ ní burúkú àwọn. Ẹ dẹ̀ máa wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà tó ń sátẹ̀lé wọn, kì í ṣe pé owó ni K1 náà ní K1. Èmi ò mọ nǹkan tó sọ. Wọ́n ní kò ẹ̀ náwó fáwọn obìnrin. Àwọn obìnrin tó ń sátẹ̀lé yín gan tán tó ń fẹ́ yín, àwọn náà tún máa ń náwó fún yín. Wọ́n ní tó bá náwó, bá ṣe ń náwó fún yín, ìwọ obìnrin tó o bá fẹ́ lọ fẹ́ bàbá K1, ró lẹ́ẹ̀mẹ́ta lẹ́yìn ìgbà tó o máa jẹ breakfast. Mi ìfẹ́ mọ̀ nǹkan tó fẹ́ fi kún láyé, mi ìfẹ́ mọ̀ bí ìfẹ́ yẹn ṣe máa pa yín tó. Tó bá ti ń gbẹ́nu lé 1 year, 2 years àti o ti expire, breakfast ní kò dẹ̀ máa expect yẹn. Nǹkan gan tẹ́ máa ń sá lọ́bẹ̀ lọ ṣe is what I don't understand. Lẹ́yìn ìgbà tẹ́ ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin bí bàbá K1 bọ́n ṣe ṣe wọ́n, wípé obìnrin òun láàsì lọ́wọ́, obìnrin òun pẹ́ sú wọn.
Wọn ò tún ní náwó fún yín. Wọ́n wá ní ìjọ tó bá ti kẹnu sí yín báyìí, tó ti ń lọ fún yín, torí wọ́n ní ìbìgínì ìfẹ́, beginning, starting ni bàbá K1 náà ní. Wọn ò ní continuity. Wọ́n bá ti ṣẹ̀ṣẹ̀ pàdé obìnrin, wọn ló máa ń kàṣì wọn débi pé bàbá gan máa sunkún tífẹ́ yìí bá pọ̀ jù tó rúbọ wọn lójú. Wọn náà máa gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bẹ́ẹ̀, á dẹ̀ ti wá kó sí yín lórí. Ṣùgbọ́n alas, ọdún kan bá ti kọjá bẹ́ẹ̀, ó máa máa reduce títí táwọn sọ pé wo, àsìkò tiẹ̀ ti lọ jàre. Ìmíì meanwhile, kí àsìkò ẹlòmíì tó lọ, ìmíì tó máa replace ti wà on the road, ó ti wà ní corner tó ti ń dúró. The funnest part of it ni wípé kì í ṣe K1 nìkan lẹ máa náwó fún. Gbogbo àwọn ọmọ K1 pátápátá lẹ máa ní láti máa wojú rere wọn. Ìyẹn ìkíní, group one. Gbogbo àwọn band member wọn lẹ máa máa wojú rere wọn, kẹ́ ẹ lè rẹ́sẹ̀ gbínlẹ̀, kẹ́ ẹ lè wọ̀ kán lè welcome yín, kẹ́ ẹ lè máa monitor, kẹ́ ẹ lè máa gbọ́ information, àbí kí wọ́n lè fún yín ní fèsì. Gbogbo àwọn ọ̀rẹ́ K1 pátápátá, òun náà lẹ máa máa sàn. Gbogbo àwọn ex K1 pátápátá ni wọ́n ní àwọn èèyàn tiwọn nínú band wọn nínú K1. Gbogbo àwọn ex K1 ló ní àwọn èèyàn tiwọn láàárín àwọn ọmọ K1. Ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbórí wọlé, wàá ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni máa kú. Bó bá ṣe ń kúrú fẹ́lẹ̀ ló máa máa ga fẹ́lẹ̀, ló máa máa yẹ ẹsẹ̀ lé. Kò dẹ̀ sí oríṣiríṣi ìyàtọ̀ náà kì í fi lọ orí yín. Àwọn band member, ẹ bẹ̀rẹ̀ sí ní fi owó gift iyebíye, owó iyebíye tẹ́lẹ̀ ná fúnra yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ná fún àwọn band member. Ẹ máa wá àwọn favourite láàrin yín, èèyàn tó máa jẹ́ supporter titi yín, supporter oníkálukú yín lọ́nà. Ẹ máa wá supporters club ń bẹ̀. Ẹ ṣe ná fún K1, lẹ́ẹ̀ ná fún band member, lẹ́ẹ̀ ná fún àwọn ọmọ wọn, lẹ́ẹ̀ ná fún àwọn ọ̀rẹ́ wọn, lẹ́ẹ̀ ná fún everybody, torí pé ẹ̀fẹ̀ tí ò dẹ̀ ní last. Tó bá wá lóyìn tán bí omi ìṣọwọ́ tó wá jù yín náà, ẹ wá sanra yín di wèrè sórí social media, ẹ máa wẹkún mu. Ẹ ti róko lóko kún tẹ́lẹ̀ kẹ́ tó gbẹ̀pà sí i. Àbẹ́fẹ́ sọ wípé ẹ ò gbọ́? Kí ló ń fi yín lára balẹ̀? Kí ló ń fún yín ní ìfọ̀kànbalẹ̀ wípé tó bá dórí ti yán máa change àbọ̀ máa stop? Ṣe fẹ́ gbọ́? Títí di die minute, bàbá K1 ló máa máa fẹ́ yàwó. So ìwọ tó o fẹ́ take over Madam Rọ́pò, because à ń gbọ́ oríṣiríṣi ń bẹ̀, ìwọ tó fẹ́ take over àyè Madam Rọ́pò báyìí sí Manuela, kó o ti mọ̀ wípé ijó tó o bá ti bẹ̀rẹ̀ tán yán tún orin nì. Ìwọ lè má ṣe wedding tiẹ̀, bẹ́yẹ ọmọ ni ìwọ ló má tiẹ̀ bí ọmọ oyè, torí mo gbọ́ pọ́n ní bàbá ń wọ́ ọmọ oyè. Tó bá wá bí wọ́n á tún forin ìwọ ni á tún wórúkọ oríkì kan, bí Àyìnkẹ́ ló máa jẹ́ Àkànkẹ́. Ẹ wo ìyẹn wọn tó bí bàbá bá ti wà lójú orí orí ẹ náà máa máa kọ orí tiwọn náà máa wú bí gàrí Ìjẹ̀bú. Ó ti mọ̀ yín pé ó ti ní expiring date now. Ìyẹn ni tàwọn obìnrin. Bàbá K1, ṣé ó tún ní kẹ́ má nice sáwọn band member yín? A rí àwọn kan tẹ́ ẹ ra ticket fún nísìnyí tó ń ṣe fídíò tó wà ní airport tó láwọn travel. Kí ló kan anybody? Kò sí irú nǹkan tẹ́ lè sọ. Ọ̀pọ̀lọpọ̀ wa lè má sọ̀rọ̀ nípa private life yín àbí many many, but gbogbo ẹ̀ ò bò, gbogbo ẹ̀ ò ṣe kí ni kò bò. Ẹ wá ń debunk left, right, center. Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ nǹkan tí bàbá Ismaila yìí tó ń sọ ń sìn? Wọ́n ní wọ́n kó wọn rán lọ play ní US. Agreement wọn was 60-40. Àwọn á mú 60, K1 The Ultimate á mú 40. Ìyẹn owó tó bá pa. Débi wípé ní ayé ìgbà yẹn, mi rò pé bàbá K1 dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ mọ́ nísìn, wípé gbogbo owó tó bá ná wọn gbà yẹn, bó bá ṣe ń ná owó yẹn fún wọn ni bàbá ti ṣe calculation ọ̀pọ̀lọpọ̀ pé eléyìí iye báyìí ló ná plus iye báyìí, lágbájá ná báyìí. Kán tó tiẹ̀ tó kọrin tán pé wọ́n gbé gbogbo owó jáde, bàbá gan ti mọ iye tó wà nù iye tí wọ́n pa. Ìyẹn ibẹ̀ yẹn, owó ti dé nísìnyí. Àmì ìrò pé bàbá K1 ẹ̀ lè ṣerú ẹ̀ mọ́, àbí bàbá mi ìyẹn okun o, daddy mi mo kí ilédè Èkìtì ẹ máa mi sí kọ́ ṣáàlàáfíà náà ẹ̀ à ìbá mi á kí ọ o. Bàbá Ismaila tó wá tẹ̀síwájú, wọ́n ní nígbà lọ́dún náà lọ́hùn tẹ́ ẹ lọ play ní Amẹ́ríkà, nígbà tẹ́ ẹ máa play tán, visa one year ni wọ́n fún yín l'Amẹ́ríkà. Ẹ wá wà bẹ́ẹ̀ nìyẹn títí títí, bóyá ibi tẹ́ ẹ gbà fún wọn, wọ́n kó wọn síbẹ̀. Ẹ wá ní pé òkè visa tí ẹ ó fẹ́ expire, kò gbúdọ̀ bá yín mọ́bẹ̀, ẹ gbàbẹ̀ lọ, ó di London. London bẹ́ẹ̀ ni wípé ẹ máa lọ ṣe ọ̀rọ̀ visa àbí nǹkan kan tẹ́ ẹ máa padà wá bá wọn, according to ẹ gbọ́ àlàyé yẹn. Ṣùgbọ́n wọ́n ní ṣe lẹ àbádọ́ǹdù wọn síbẹ̀, wọn ò lè ṣiṣẹ́, wọn ò lè ṣe nǹkan kan. Owó tó wà lọ́wọ́ wọn, wọ́n ti fẹ́ ná tán.
Wọ́n pè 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 pè, ẹ gbé call mọ́. Wọ́n pè, wọ́n ní Oyèfẹ̀sọ̀, Démọ́lá Oyèfẹ̀sọ̀, òun ni promoter yín gbà náà. Démọ́lá Oyèfẹ̀sọ̀ mi o, Adémọ́lá Oyèfẹ̀sọ̀ mi, ẹni pé tí ẹ pọ̀ jù lórí Wàsíù o, ẹni pé tí ẹ pọ̀ jù lórí K1 yìí o, àwọn soko bí èrè ni ẹ wí ń gbọ́, àwọn soko bí èrè ni o, àwọn soko bí èrè ni o. Ẹ Démọ́lá Oyèfẹ̀sọ̀ lọ́dún náà, òun ni promoter wọn. Wọ́n náà wá pé Démọ́lá títí tí at the end ó ṣàgbé call. Lọ́rọ̀ kan ṣá, bóyá about six of them ni wọ́n padà wá sílé, àwọn tó kù wọ́n wà stranded sí ibi ibẹ̀. But my own case, ìgbà tẹ́ wá wà stranded, kí ló dé tẹ́ kúkú lọ opportunity yẹn, kẹ́ kúkú máa gbé Amẹ́ríkà, kẹ́ sọ̀rọ̀ yín dára Amẹ́ríkà? Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà fẹ̀kàn tẹ́lẹ̀. Anyway, that was then ṣá. Náà ní láti ibẹ̀ lọ tí K1 ti lọ sí London tó wà bẹ́ẹ̀ títí tí tọ́ pé tí ò gbọ́. The next tán máa gbọ́, Adémọ́lá Oyèfẹ̀sọ̀ ó bá àwọn kan wá ticket, àwọn yẹn padà sílé, àwọn tó kù wọn lè lọ, wọ́n wà stranded síbẹ̀. Wọ́n ní láti London ní K1 ti gbà padà wá sí Nàìjíríà. Ó abandon gbogbo everybody wọn tó kù síbẹ̀, kò tiẹ̀ dá sí wọn mọ́, kò tiẹ̀ béèrè whereabout wọn or anything. Láwọn èèyàn tẹ́ ẹ kó láti ilé kúrò lábẹ́ àwọn ọkọ àwọn ìyàwó wọn, tẹ́ ẹ ní kó tẹ̀lé yín, tẹ́ ẹ fà wọ́n kúrò ní àárín àwọn ẹbí wọn, tẹ́ ẹ gbé wọn lọ sí ìlú onílùú. Ṣé ẹ̀yin ò mọ̀ bàbá K1? Ẹ wicked o, ká má sọ pé ẹ wicked. Ah, ikú yín ti dàjọ kú, àwẹ̀ yín ti dàjọ gbà. Why tẹ́ ṣe hùwà bẹ́ẹ̀ yẹn? A máa sọ fún yín pé gbogbo tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Ẹ̀yin náà ẹ wo ọdún tí gbogbo kinní ti ṣẹlẹ̀, ẹ wo àsìkò tí gbogbo kinní wá ń jáde. Ṣé àwọn tó wà lọ́dọ̀ yín náà sìn tó bá bí wọ́n, èwo ni wọ́n rí sọ ni wọ́n ò ní rí sọ? Kò sí tí ò ní rí sọ nu wọn. Wọ́n ní ẹ̀kí nice sáwọn band member yín tí ò sì da àwọn tẹ́ ẹ̀ ń kó tán tí ẹ̀jọ́ ń ṣeré tán lùlù oní gbogbodo gbogbodo ní gbogbo ẹ̀, ó yẹ kẹ́ nice sí wọn. Kò dẹ́ ń ṣẹ̀yìn nìkan, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olórin wọ̀nyí ni. Kí ló dé? A mọ̀ wípé ẹ máa náwó, a mọ̀ pé ẹ máa náwó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn tí ẹjọ́ ń pa owó yẹn, tí òkìkí yín fi ń kàn, tí iṣẹ́ yín fi ń gbòòrò, táwọn go viral, táwọn èèyàn tẹ́ ń lù ú, tán bá yín lù ú, eléyìí tá lu kóńgà, eléyìí tá lu omele, eléyìí tá lu ṣẹ̀kẹ̀rẹ̀, tá kàn gbọ́ ṣẹ̀kẹ̀rẹ̀, eléyìí tá gbé sókè, eléyìí tá gbé sísàlẹ̀, eléyìí tá lu oríṣiríṣi, you understand? Tí gbogbo ẹ̀ á jọra wọn, tá dodidi, tá yá bá yín gbà, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá kẹ́ wọn, tẹ́ ẹ bá gẹ̀ wọ́n, iyì yẹn ṣẹ́yìn ni àwọn ni wọ́n ń gbà, ẹ̀yin lẹ́ ń gbà. Ṣáwọn ni wọ́n ń jẹ́ K1 the ultimate, ẹ̀yin lẹ́ ń jẹ́ K1 the ultimate. Mi ò rò wípé ó níye owó tó yẹ kí ó, mi ò rò pé ó níye caring tó yẹ kó pọ̀ jù fún wọn, torí bí ìgbà tí wọ́n bá yín fọwọ́ ti ìrìn àjò ayé yín ni, ẹ̀yin lẹ́ ń jẹ́ K1. Ọ̀pọ̀lọpọ̀ wọn a ò mọ̀ wọ́n. Irú bàbá àyàn yẹn báyìí sìn, tí ó bá yẹ pọ́ bọ́ síta, many people ò mọ̀ wọ́n. Irú máa yìí báyìí sìn, àmọ̀ wọ́n. Àwọn tẹ̀dẹ̀ wà bẹ́ẹ̀ náà sìn, many people àmọ̀ yín, many people ní ọmọ yín. K1, ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣe, torí bàbá K1 tẹ̀yìn nìkan, ṣé ẹ lè máa dákọrin kó má sí gbogbo àwọn people yìí bẹ́ẹ̀ kẹ́dẹ̀rọ epo máa dùn gbọ́gbọ́n á kán sí bó ṣe kán sí? No now, no now, no now, kò dá now. Ẹ tún wà yín ṣe, kẹ́ má debunk. Ẹ̀yin tí yí ẹ̀dẹ̀ wà pẹ̀lú wọn àbí tẹ́ ti kúrò, tẹ́ wá bọ́ síta, ẹ ti kọ́lé mẹ́rin, ẹ̀ ń kọ́ hòtẹ́ẹ̀lì lọ́wọ́. Ó mọ ìrìn àjò tó ń rìn, opportunity tó ń rí àbí connection tó ní pẹ̀lú àwọn èèyàn kan tó fi ń rí owó. Ṣó fẹ́ sọ wípé ìwọ tó ló ti kọ́lé méjì, òun kọ́ hòtẹ́ẹ̀lì lọ́wọ́, nítorí wípé o jẹ́ band member, owó tí K1 fún ẹ̀ òun ló fi kọ́lé méjì, òun náà ló dẹ̀ fi ń kọ́ hòtẹ́ẹ̀lì? No now, ẹ má máa ṣe bí wèrè ńgbà míì. Tí ojú bá ń ṣe pé jẹ́ ká yọ ìpín lójú, ká fi hàn ojú pé ojú ó máa ń ṣe pin, kójú lè mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, kì í ṣe fún ìbà lórúkọ jẹ́. K1 the ultimate àti gbogbo ẹ̀yin olórin tó kù, ẹ lọ change ways yín, ẹ lọ change ìwà yín. Ẹ̀yin làwọn people yìí support. Story yẹn, bí bàbá yẹn ṣe wá sọ, wọ́n ní London ní K1 gbà wá sí Nàìjíríà. Bọ́n ṣe wá dé Nàìjíríà, ìṣe ni bàbá tán lọ gbé sínú pépà pé wọ́n ti disband gbogbo àwọn ọmọlẹ́yìn wọn tó ń bá wọn kọrin, àwọn elégbè, gbogbo wọn pátápátá, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, oníkálukú ti fọ́dàgbé. Láti tẹ̀síwájú, Bàbá Ismaila yìí ní káwọn tó wí kọ́ tó fọ̀, wọ́n ti ń gbọ́ information yìí pé K1 ti na ẹnu síta, ó ti sọ fáwọn èèyàn pé kó máa bá òun wó nílùú oníṣẹ̀kẹ̀rẹ̀, oníkóńgà, onígbá, oláwo, oní set míì. Bẹ́ẹ̀ ni wípé ọ̀pá tán fi nà yálé, ó ti kúrò lógún ọ̀nà àbí lórí àjà fún ìyàwó tuntun tó ń bọ̀. Wọ́n ṣe fún ọ, ó lè pẹ́ díẹ̀ ni. Ẹ̀yin tẹ̀dẹ̀ wà ń bẹ̀ presently pẹ̀lú K1, pẹ̀lú bàbá K1 nísìn ọ̀ọ̀ọ́, ẹ̀yin náà mọ̀ nǹkan tó ju yín rí náà. Ẹ mọ̀ nǹkan tó ju yín rí, ẹ lè sọ síta ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ò lè sọ. Ṣé wá rí ibi tẹ́mi wá fẹ́ fi àdágbé ètò yìí rọ̀ sí ni? Bàbá K1 The Ultimate, all eyes are on you. Ṣé ẹ rí bàbá Àyànwálé yẹn àti Mr Ismaila yìí, nǹkan kò gbúdọ̀ ṣe wọn o. Àwa ti fi wọ́n kọ́ yín lọ́rùn o. A sọ pé ẹ lè ṣe kankan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a sọ pé ẹ ò lè ṣe kankan, torí ẹ̀yin set people wọ̀nyí, ẹ burú gan. Kò sí ilé agbára tẹ́ ẹ̀ kí n tojú bọ̀. Connection àwọn ọmọ ògbóró ẹ̀yin lẹ́ní àwọn ṣé àwọn méjèèjì. Àwa fi ọmọ Yorùbá, a fi wọ́n kọ́ yín lọ́rùn o. Bàbá K1, a ò gbúdọ̀ gbọ́ pé orí fọ́ wọn kán lo any pain reliever kó má lọ. A sì gbúdọ̀ dédé gbọ́ òkú ikú wọn pé bóyá wọ́n l'accident. A sì gbúdọ̀ gbọ́ wípé wọ́n sùn, wọn ò jí mọ́. Bàbá K1, a ò gbúdọ̀ gbọ́ wípé wọ́n ń wá wọn, wọn rí wọn, àbí wọ́n dédé lọ ṣàìsàn òjijì kan. Kẹ́ ẹ lè mọ̀ àwọn nǹkan kan lèèyàn ń ṣe téèyàn ò ní ṣe míì mọ́, tí ò ní ṣerú ẹ̀ mọ́. Bàbá K1, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí wọ́n bọ́ síta tí wọ́n sọ yìí, tẹ́ bá mọ̀ wípé ó dùn yín, àtúnṣe ní kẹ́ ẹ lọ ṣe. Ẹ má fi kú wa wọn o, nǹkan kò gbúdọ̀ ṣe wọ́n o. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, tí anything bá ṣẹlẹ̀ sí àwọn people yìí láàárín ìsìn tí for some years to come, bàbá K1, á bí yín o. A máa bí yín. Wọn ò gbúdọ̀ jẹ́lẹ̀ o. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù ni o, ó yẹ kó ti yé yín. Wọn ò gbúdọ̀ jẹ́lẹ̀ o, nǹkan kò gbúdọ̀ ṣe wọ́n o. Ìbá àwọn yín kẹ́ kó gbogbo àwọn band yín tó wà ń bẹ́ẹ̀ sìn, kẹ́ lọ lodge wọn sí Sheraton Hotel, kò káyé. Ìbá àwọn yín kẹ́ kó gbogbo wọn, kẹ́ lọ lodge wọn sí the most expensive hotel ní Dubai, wàláì sí kò padà káyé, kò kàn wá. Àbí kò yé yín? Arómáṣọdún kọ́ àti ẹ̀ ń gbúròó ìyẹn mọ́. Arómáṣọdún o, ó ti náwó yá, ó náwó dẹ̀, ó ti náwó yá. Àgbúrò arómáṣọdún mọ́. Kò séèyàn tó bá yín rìn tí kò ní any bad experience pẹ̀lú yín. Kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Bàbá, Ọlọ́run ti kẹ́ yín. Bàbá sọ pé láyé ìgbà yẹn, ibi tẹ́ ẹ dé nísìnyí, ọjọ́ orí yín ti kọjá ìgbà yẹn, òye ti yé yín jùgbà yẹn lọ, ojú ti là jùgbà yẹn lọ. Àwọn ìgbé, ẹ má bínú, wọn lójú ti rà, ojú yìí ti rà jùgbà yẹn lọ, ó ti là náà. Àti wípé owó gan tún ti dé jùgbà yẹn lọ. Àbẹ́yìn kọ́ ni ọmọ olódòdẹ? Ẹ̀yin tẹ́ ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì 28 million, owó ti wà. Bàbá K1, ilé ayé yóò ṣe wà máyà, ẹ be calming down. Ilé ayé, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ à take it easy. Ilé ayé la bá gbogbo nǹkan tá a bá tá à ń lépa ẹ̀ tá a fẹ́ ní ìjọ tá a bá ń lọ abẹ́rẹ́ nínú gbogbo ìlàkàkà yẹn a ní mú dání. Ìwọ̀nba ni kò wá sáré ayé mọ́, ìwọ̀nba ni kò jẹ́ kí gbogbo material ilé ayé kó jẹ́ ẹ́ lógún, torí ò ní mú ẹyọ kan báyìí, ó ṣúọ̀jù. Mùsùlùmí sì ní yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ọ̀nà tí àwọn mùsùlùmí máa fi ń sin òkú, bàbá ńlá message, powerful message ló yẹ kó jẹ́ fún ẹni tí ó bá ní ọpọlọ láyé, wípé kó rò ó, rò ó kó tó ṣe bí nínú ayé. Ọba ti kú, àwa Kìrìsìtẹ́nì la máa ń pọ́nlé àṣẹ lọ wá owó bítíbitì mílíọ̀n, a máa wá beautiful casket tí kan máa jẹ tó máa jẹrà mọ́bẹ̀. Ṣùgbọ́n mùsùlùmí, aṣọ funfun tó máa fi wé òkú yẹn, kọ́ lóun jẹ́ kí apẹ́ láyé, ká má kúkú òjijì. Gbogbo ẹni bá fi kú ro ìwọ àtèmi, kí wọ́n máa nìṣó lọ́rùn ṣáájú wa, torí àti ìdè débi tá a máa bẹ̀rẹ̀. Tó bá ti ra aṣọ funfun tó máa fi yí òkú gan, kò ń ṣe wípé ìwọ ló ti rà sílẹ̀, wọ́n á ṣẹ̀ṣẹ̀ lọ gé newly. Ẹni tó fowó ẹ̀ sílẹ̀ ó mọ̀. So new aṣọ, brand new aṣọ funfun, òun náà fi wé òkú yẹn. Wọ́n á wá yí mẹ́ni Náà bá fi eérú fún eérú, náà fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ ní gbogbo làlà kókó fẹ̀fẹ̀ jàǹjàǹ. Mo kọ́ hòtẹ́ẹ̀lì 28 million, mo lè fòkè, mo lè sọ, gbogbo connection ni mo ní. Ohun tí mo bá sọ, kò sẹ́ni tó gbúdọ̀ yí mi lẹ́nu padà. Ohun tí mo bá lù, kò sẹ́ni tó gbúdọ̀ lù. Ibi tí mo bá dé, kò sẹ́ni tó gbúdọ̀ débẹ̀. Ohun tí mo bá ṣe ní Nàìjíríà yìí àbílẹ̀ Yorùbá, àṣegbé ni, kò sẹ́ni. Gbogbo èèyàn ló bá dópin, ló bá rántí nǹkan kan mọ́. Gbogbo nǹkan tó jẹ́ bàbàrà sí ẹ, tó torí ẹ fẹ́ parẹ́, tó balẹ̀ ayé jẹ́, tó bọ̀rún ṣe jẹ́, lẹ́lòmíì bá take over níwọ, ó dẹ̀ ti ba ayé jẹ́, ó ti bọ̀rún ṣe jẹ́, torí gbogbo àwọn material things yẹn nìdá awákù ìwọ nìkan nù sàárè àti gbogbo àwọn iṣẹ́ ibi tó ti ṣe. Àwọn kinní tó wá kójọ yẹn tí ìwọ nìkan dá lọ jìyà yẹn, ṣé o mọ̀ wípé àwọn ẹlòmíràn ló máa bá ẹ jà, ló máa gbádùn ẹ̀? Ìwọ nìkan ló máa jìyà ẹ̀. Àwọn tó máa gbádùn ẹ̀, wọn ò lè bá ẹ pinnu ẹ̀ torí wọn ò mọ bó ṣe ṣe. Ṣé o ti wá rí i pé ìwọ̀ntúnwọ̀nsí lọ̀rọ̀ ilé ayé? Ìwọ tó mú gbogbo ilé ayé tí gbogbo ilé ayé jọ ẹ́ lójú, tí wá gbogbo ilé ayé má yà, tó mú gbogbo ẹ̀ kankankan, àfọwọ́bà fi sílẹ̀ ni, àfọwọ́bà fi sílẹ̀ ni. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ohun tó o bá gbélé ayé ṣe, ìwà tó o bá ń wù tẹ́sán mọ́ o, tó bá jẹ́ dáadáa, táwọn èèyàn ò bá rí, ó ti ṣóòjù wípé nígbà tí ọlọ́jọ́ bá dé, ìgbà yẹn gbogbo àwọn èèyàn tí kò appreciate, tí wọn ò sọ oore tó ṣe síta, wàá máa àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní gbogbo everywhere. Ah, lágbẹ́já, lọ́dún báyìí, ah, ìgbà báyìí, èèyàn tó ti expect rárá tó bó bá jẹ́ ìkà náà ló ṣe gbogbo nǹkan tó ṣe ìgbà tó wà láyé, tó bá sọ síta, wọ́n ti mọ̀ pé ó máa hàn wọ́n lè mọ̀, ó máa ṣe kinní kan, wọn ò sì fẹ́ kú, wọn ò fẹ́ kó pa kán pa family wọn àbí kán ṣe kinní kan. Oníkálukú mú mọ́ra, ń ro máṣọ. Ìjọ tó lọ́jọ́ bá dé, gbogbo wọn náà máa tú síta, náà máa sọ. Òun ni mo ṣe ń sọ fún MC ní last year video December tí kan tí mo ṣe fún ẹ, nígbà tí àwọn boys yín, àwọn èèyàn ọmọ union tó ń bọ́ síta, tó ní kálukú ń sọ bad experience tó ní pẹ̀lú MC, mo ní kó kíra ẹ kú oríire, because nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣẹlẹ̀ sí wọn á ti jáde láyé kí wọ́n tó máa gbọ́, kán tó máa sọ síta. Bọ̀tọ́ bá ti wá jáde láyé, ṣé wọ́n padà gbọ́ mọ́? No. Ṣùgbọ́n lójú ayé ẹ, láàyè ẹ ní oríṣiríṣi àwọn èèyàn tó rò wípé wọ́n súnmọ́ ẹ, tó ń ṣe ráńkàdédì ẹ, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ láàrin yẹn tó jẹ́ kó o rí ìhà tó o kọ sí wọn, àwọn tó mọ̀ọ́mọ̀ tẹ̀ mọ́lẹ̀, tí wọ́n tó tẹ̀ wọ́n, tó dùn wọ́n gan ni, tí wọ́n bọ́ ṣe máa sọ̀rọ̀ tó mú mọ́ra gbogbo wọn, gbogbo nǹkan tó ṣe, àtẹ̀tò mọ̀ tó ṣe, àtẹ̀tò mọ̀ọ́mọ̀ ṣe, gbogbo wọn bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n pour mind wọn jáde pẹ̀lú ìbínú. Wọn sọ, ó sì ń fetí ara ẹ̀ gbọ́. Tó bá jẹ́ èèyàn tó ní ọpọlọ ni, wàá jókòó, wàá pe àrò àti ọ̀dọ̀fin inú ẹ̀. Ìwọ̀nba nǹkan tó o bá ti rí gain nínú gbogbo ìgbà tó ti wà ń bẹ̀ and everything, ó ti tó fọmọlúàbí. Lọ máa mú mi sí i. Má ṣe làwùlàwù, má fi owó, má fi entice àwọn ìyàwó ilé oníyàwó ilé mọ́, má oppress àwọn èèyàn pamọ́. A sì tún gbọ́ báyìí, MC, ṣé lóòótọ́ ni? Wọ́n ní àlejì ni mo gbọ́ o. Wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ló rán àwọn agbanipa lọ sí ọ̀dọ̀ àwọn ṣé Koko Zaria àti Sego. Ṣé lóòótọ́ ni, MC? Débi pé àwọn tó tán lẹ́ẹ̀rán sí ọ̀dọ̀ àwọn Koko, wọ́n wá jọ exchange tàtàtàtàtà débi téèyàn mẹ́ta tó fi jẹlẹ̀. Tá a dẹ̀ ń pariwo lójoojúmọ́ fún ẹ wípé kó sinmi. Oníwàásí àmì Ọlọ́run, àbí kí lorúkọ bàbá yẹn, àáfàá yẹn, oníwàásí yẹn, ó wá bẹ́ ẹ lé, ó ṣe wáàsí pé kó gbà fọlọ́run, kó o sinmi. Onírọ́. Àwọn oore ọ̀fẹ́ tó o ní sẹ́yìn sẹ́yìn, MC, mò ń sọ fún ẹ. Ta ló máa bá mi ṣe fídíò ìdọ́dọ̀ MC? Àwọn oore ọ̀fẹ́ kan wà tó ti ní tẹ́lẹ̀, ó ní mọ́. Mò ń ó dé pé ọ̀rọ̀ òye bọ̀bọ̀ ìṣá torí àǹfààní ẹ̀mí ara ẹ̀. Mo ṣe fídíò kan fún ẹ, mo ní kó o fèsì mirror, kó o máa gbọ́wọ́, kó o di ẹlẹ́dàá ẹ̀ mú, kó o wà ní ìhòòhò, kó o máa bá sọ̀rọ̀. Ohun tó o ti ṣe tó mọ̀ pé kò dáa, máa sọ fún, kó o sì máa tọrọ àforíjì. Èyí tó o wá fẹ́ ní dáadáa, kó o tún máa sọ fún. Wàá ṣe ó kéré jù at least 3 months, wàá sì dáwọ́ ìwà ìbàjẹ́, ò ní robi síyàn. Gbogbo ohunkóhun tó bá wùn kó wá ṣe fún ẹ, ìwọ ṣáà máa wá gbogbo ọ̀nà láti má jẹ́ kí wọ́n rí ẹ̀mí ẹ. Orí ẹ, ẹlẹ́dàá ẹ ló kùkù ẹ nísìn. Tó o bá rí anybody tó wà láyìíká ẹ, mi ì sọ tàwọn ìyàwó àbọ̀mọ ẹ o, tó bá fi ẹ́ lọ́kàn balẹ̀, my dear, you are on your own. Gbàgbé òṣì. Ẹlẹ́dàá ẹ ló kù ẹ̀ kù nísìn. Kí tí ẹlẹ́dàá ẹ bá dẹ̀ wá rọ̀ mọ́ tó wá gbà, Òun ló máa end gbogbo ọ̀rọ̀ yìí. Ó ní mo ṣe sọ pé kò di ẹlẹ́dàá ẹ̀ mú. Àbó kò yẹ MC ipe wọ́n ní o máa ń gbẹ̀mí àwọn èèyàn, ó dẹ̀ ń hùwà àbí wọ́n ń sọ allegation ẹ̀, something like that. Ó kù díẹ̀ káàtó fọmọlúàbí. Ó sì ro tàwọn ọmọ ẹ̀. Ó rò wípé ìwọ ti ń bẹ́ ìrìnàjò ẹ lọ síbì kan, àwọn ọmọ tó bí kalẹ̀. Ó rò wípé gbogbo nǹkan tó bá ṣe ní ipa sáwọn èèyàn, àwọn ọmọ ẹ á kẹsàn ẹ̀. Àbó ọmọ Yorùbá ni tí ìwọ bá lè jupájusẹ̀, ṣé gbogbo ọmọ ẹ ló máa lè jupájusẹ̀? Ṣé o ò mọ̀ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìwà tó wù táwọn èèyàn complain, tó dùn wọ́n, tó dùn ẹlẹ́dàá wọn, ó níbi tí ẹ̀san ti máa dúró fáwọn ọmọ yẹn? Ah, ọ̀rọ̀ ilé ayé òye yìí. MC, ò ti lówó, o ní company oríṣiríṣi sí Nàìjíríà, o ní hotel, o ní property both home and abroad. Tó bá jẹ́ mi nìwọ, ò ṣe kúrò ní Nàìjíríà. Bó jẹ́ Amẹ́ríkà ní any country tó bá wẹ̀, kó tẹ̀ ṣe kọ́kọ́ lọ relax. Tó o bá wá jó débẹ̀, tó relax, tó kó máa fọpọlọ ro what and what ló lè ṣe mọ́ business tó ń ṣe tẹ́lẹ̀, àbí ọ̀nà wo ló tún máa fi mọ́ support kún èyí tó ń ṣe tẹ́lẹ̀. Kó bá tó bá máa padà wá, kó wá fèsì business yẹn, kò bù ẹ́ kù. Ṣé dandan dandan, wọ́n sọ pé dandan o ní láti ṣe union for life ni? Ṣé gbogbo èèyàn ló ń kú síbẹ̀ ni? Bó o lọ́dún 8, bó o ṣọdún 2, bó o ṣọdún 4, bó o ṣọdún 8, wàá yìí kúrò ńbẹ̀ náà ni. Àwọn kan ṣe wọ́n kúrò ní wọ́n ṣe wọbẹ̀. Ó ti di dandan jókòó, ìwọ náà máa ṣe wàá kúrò, ẹlòmíì á take over. So tó bá wá rí bó ṣe rí, ṣó yẹ kó mú ikú dání? Torí ó ní bẹ́ẹ̀ ṣe máa ń para yín nìyẹn. And state government Lagos State, wọ́n ń wò yín lórí ọ̀rọ̀ yín. Mo bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ ní Lagos State ńbẹ̀ tí wọ́n ń sọ àwọn lára àwọn government officials, wọ́n ní wọ́n ń wò yín, wọ́n fẹ́ wo àrà tẹ́ fẹ́ dá, pé bẹ́ẹ̀ ṣe máa ń para yín nìyẹn. Wọ́n ní ká fi yín sílẹ̀, kẹ́ hanra yín lè mọ̀, kẹ́ páyín ara yín. Wọ́n lélẹ̀ tó bá jẹlẹ̀ ẹnu yín, ó kàn jẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe máa wèsè ẹ̀mí ara yín nìyẹn. Àwọn ọba tó bá wá kù, òun ló máa palẹ̀ yín tó bá jẹlẹ̀. Ẹ̀yin náà wáyé yín. So ẹ̀mí yín ò wá já mọ́ anything lọ́wọ́ everybody níbi tẹ́ useless ayé ara yín dé. Wọ́n ní kó fi yín sílẹ̀ kẹ́ para yín. That was the statement ìtàn fún mi pé Dára, well done. Wọ́n rí gbogbo fídíò tó ń ṣe bọ̀. Ṣé wọ́n ń gbọ́? Wọ́n ò gbọ́. Mo ní ìbò kò ní súwa náà ni a máa máa pariwo ni. Wọ́n ní àti ìmọ̀ ní pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ipe ká fi yín sílẹ̀, ipe ó ti di dandan ẹ ní láti para yín ni, bẹ́ẹ̀ ṣe máa ń para yín nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti wá pa ìwọ̀n, àwọn tó bá wá kù, àwọn ló máa gbé àwọn tó jẹlẹ̀, àwọn tó ẹ pa tẹ́ tó kú mbẹ̀. Ẹ wá sọ ìyàwó yín, ẹ sọ dopò ọ̀sán gangan. Àwọn ọmọ yín kéékèèké, ẹ sọ wọ́n dá láìní bàbá. Ọ̀pọ̀lọpọ̀ yín sì ní àwọn òbí sílẹ̀ ayé. Ẹ jẹ́ kí àwọn òbí yín kán máa fi arúgbó ọjọ́, kán máa fojú ṣògbére ẹkún. Ẹ sọ wọ́n di abiyamọ burúkú, ẹ pa wọ́n lẹ́kún ọjọ́ alẹ́ lórí nǹkan tí ò sí. MC ó jẹ́ lọ sowó agbẹjẹ́mọ́wọ́ atakóró wọnú àdó ẹ̀ kò lè mọ́ ọmọ inú ẹ̀wọ̀ láéláé. Kó o tó gbé ìgbésẹ̀ kankan náà ayé, think about your children. But kí ló dé tí gbogbo ẹ̀yin people ìtẹ́ bá ti ṣàwọ oríṣiríṣi, tẹ́ máa ń dájú, tẹ́ kì í ro tọjọ́ ọ̀la àwọn ọmọ yín, tẹ́ ẹ máa mú ayé àwọn ọmọ yín, ẹ kì í ro, ẹ jẹ́ kó bàjẹ́, ẹ jẹ́ kó ti pasẹ̀ ìwà yín, àjẹtán yín, ẹ jẹ́ kó bàjẹ́, ẹ bà àná, òní àti ọ̀la wọn jẹ́. Ẹ kì í rò pé ìwà tẹ́ bá wù lẹ́ni, tó bá dọjọ́ ọ̀la, tẹ́ sí ní position yẹn mọ́, tẹ́ ẹ bá dàgbà, tẹ́ ẹ rebi àgbáre, ǹjẹ́ àwọn ọmọ yín wọ́n lè béèrè fún oore, àbí wọ́n tiẹ̀ lè nà pa nà sẹ̀ sí pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí báyìí tí wọ́n torí kò sí kankan tí irú àwọn ọmọ yín aláwọn fẹ́ ṣe nílẹ̀ Yorùbá àbí ipò kan, wọ́n á rántí ẹ mọ gbogbo Yorùbá mọ́ra wa, wọ́n á wá rántí ìyá ẹ̀, ìwà wo nìyá ẹ̀ wù ńgbà tó wà ńbẹ̀? Àwọn kan á dìde, ìwà wo ni bàbá ẹ̀ ń wù? Ṣé á jẹ́ kí ọmọ yẹn rí kinní yẹn ṣe ni, àbí á gba kinní yẹn dànù lọ́wọ́ ẹ̀? Think about it. Bàbá K1, ẹ lọ tún wà yín ṣe. This is new face of Yorùbá land. Gbogbo ìwà fàmílétè tutọ́ tẹkọ̀ máa ṣe tí ò sẹ́ni tó máa yẹ̀ yín lọ́wọ́ wò. Social media ti cast gbogbo yín. Wọn ò wá ní táṣìírí yín síta kẹ́ ẹ máa sọ wípé ẹ wọ́n bà yín lórúkọ jẹ́. Nǹkan táwọn èèyàn ò fi ní sọ ìwà burúkú tẹ̀ ń wù ní kọ̀kọ̀, ẹ̀yin náà ẹ stop ìwà burúkú ọwọ́ yín, ẹ lọ ṣe àtúnṣe. Kì í ṣe fún ìbà lórúkọ jẹ́. Ohun tí ẹ bá nífẹ̀ẹ́ kí wọ́n sọ ń ta, ẹ̀yin náà ẹ má ṣe é, ẹ má ṣe kí ni, ẹ má ṣe é. Ẹ gbé ìwà tuntun míì wọ̀. Owó ti wà lọ́wọ́ gbogbo yín, ẹ ti nílé, ẹ ti ní property, àwọn ọmọlẹ́bí rẹpẹtẹ, company wà, oríṣiríṣi wà. Kí ló dé tẹ́ tún wálé ayé máyà? Kí ló dé tẹ́ jẹ́ káwọn tó súnmọ́ yín kí wọ́n enjoy, kí wọ́n ní ìmísí yín sí rere, kan rí impact yín in a positive way in their lives? Ẹ ti wálé ayé máyà jù. Àwa ọmọ Yorùbá àgbà kọ̀jẹ̀mọ́ o.
Ẹ jẹ́ hello, excuse you, aláàgbàgànjẹmọ́. Anybody tó bá ti wùwà ìdánilẹ̀ Yorùbá, àfẹ́mọ́ post, àfẹ́mọ́jọ́ orí, àfẹ́mọ́ ipa tó kó, à á gbé e jáde, à á tẹnubọ̀rọ̀ ẹ, à á fa ẹ̀jẹ̀ bí yẹn ní fakínní ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ K1, ṣe bẹ́yìn náà ń gbọ́ gbogbo nǹkan tí bàbá yẹn sọ? Mo mọ̀ pé ẹ máa sọ pé kí ló kàn ẹ̀ ń kinní kan kinní kan. Bàbá K1, go and change your way, go and change your way. Má gbàgbé, bá mi share fídíò èkó dọ́dọ̀ wọn ní okun daddy mi K1. Ẹ bá mi fi fídíò ìdọ́dọ̀ wọn. Tó bá wá dọ́dọ̀, ẹ bá mi share síta, bá mi drop comment, ẹ má sì gbàgbé láti bá mi subscribe, bá mi fọwọ́ tì. Ó ò ní dálé ayé ṣe. Gbogbo ẹ̀yin olóore aláàánú mi tẹ́ ń bá mi fọwọ́ tì, Ọlọ́run á bá yín gbé gbèsè ayé yín, á sì gbé iṣẹ́ yín. Ẹ ní dálé ayé ṣe, ayé yín ò ní jóná. Mo mọ̀ lóore o. Thank you for all your love and support always. God bless us together.